Tó ká jí wọlé.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí. Yorùbá TV 247.
Ẹ bá wa pín. Bàbá, lẹ́nu ọjọ́ 3 sí 4 tí adé Thursday, nígbà tí a wá fọ̀rọ̀ wá yín lẹ́nu wò, ẹ sọ nípa ohun tó ń bọ̀ wá ṣe nípa ọ̀rọ̀ ikú Buhari àti Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú Òde. That is Ìjẹ̀bú Kingdom, right?
Ẹ ń bóyá mo ṣe ń gbọ́ kó fi kingdom sí, but ṣáà máa sọ̀rọ̀ ẹ lọ.
Now, mo rí pé Bí ẹ ṣe sọ̀rọ̀ yẹn fún wa lọ́jọ́ yẹn, ẹ wá ẹ tò wọ́n bí Olúwa ṣe fi hàn yín pé wọ́n ti wọnú inú plane o, plane ò ní pẹ́ gbéra o.
Má kọjá ń bẹ̀ fún wọn rí Ìjẹ̀bú.
Ah, mo ti ẹ̀ ń wò pé ń bọ̀ ló ń lọ, ṣé London ló ń lọ àbí Amẹ́ríkà ló fẹ́ lọ?
Wọ́n ti débẹ̀ ń sìn.
Mi ì mọ̀ bẹ́ẹ̀.
Wọ́n ti débẹ̀.
Ó wá yà mí lẹ́nu bí a ṣe fẹ́ kúrò ní géètì ńbẹ̀ lẹ́ ń sọ fún pé, ah, alàgbà ẹ, Olúwa ṣe fi hàn yín, òun náà lẹ́dẹ̀ sọ sílẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run fi hàn yín nígbà yẹn lọ́hùn-ún, nígbà tó ń gbé pósí Aláàfin wá.
Aláàfin wá. Àtọ́ba of Ìbàdàn.
Àtọ bẹ́ẹ̀ ṣe sọ wẹ́rẹ́ nìyẹn. Ó tiẹ̀ wá ń yà wá lẹ́nu pé báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà tí a rẹ̀ ti wá rí i pé èkíní ti ṣe, ìmíràn ti ṣe é, ìbẹ̀lẹ̀rú ti wá bà wá pé àwọn tó wá kù.
O lè lọ mọ́ bá Oǹdó pamọ́ kó da drum dé.
Ẹ̀mí mímọ́ o, àwọn tó wá kù èyí sìn. Bàbá, ṣé kò sóhun tá a lè ṣe rárá tá a lè gbà wọ́n níyànjú kán lọ ṣe kí kíní ìbá lè fò wọ́n dá?
Àbí ṣé àpárá tiẹ̀ wà fún wọn bí?
Now ká máa retí ọba Oǹdó. Then ọba Oǹdó yẹn kẹ̀rẹ́, nígbà tó ń fi hàn mí lójú àlámẹ́ ni pé wọ́n tún máa gbé dé bí wọ́n ṣe gbé, wọ́n ṣe drop eléyìí náà ni, but wọ́n lè drop ẹ̀ kó ní safe landing tó wọ́n drop ẹ̀ wọ́ọ́rọ́wọ́. So títí aago 12 òru lé ní wọ́n parí ti Buhari, tiẹ̀ ti kúrò ńlẹ̀. Then ó yẹ kó ti yanjú ti Adétọ̀nà, kó ti yanjú ẹ̀ kúrò ńbẹ̀. So kílẹ̀ lè clear kí ni wọ́n yìí ò pẹ́ ká máa palẹ̀ ẹ̀ mọ́. Then lẹ́yìn tí yẹn tó lọ, ọba Ondo máa lọ. Tọ́ba Ondo bá lọ, kó ọba of Lagos. Then kọ́ba of Lagos náà kó lọ máa bẹ gbogbo àwọn tó ti ṣẹ̀, gbogbo àwọn tó ti ṣẹ̀ pátápátá, gbogbo àwọn tó ń yọ̀bọ̀n, tó ń harass, tó ń ṣe gbogbo ẹ̀, àti bó ṣe kówó sí pósí, tó ń ṣe gbọ́ pa àṣẹ lọ, tó ń gbé pa gbogbo ẹ̀ lọ, àtìgbà ẹlẹ́mí ẹ̀ ti bọ́. Then torí ọmọ Ìbàdàn ni ó force ara ẹ̀ sẹ́kọ̀ọ́ yìí náà ni. Ṣùgbọ́n tó bá yáṣá, tó bá jẹ́ Èkó ló ti dalẹ̀, Èkó náà ilẹ̀ Èkó ló máa gbé mi. So arántìgbà tó ṣe ilé oògùn, tó ṣe gbogbo ẹ̀ láyé ọjọ́, gbogbo ẹ̀ ti tán sí, gbogbo ẹ̀ ti tán. Ká máa ránṣẹ́ lọ pààyàn, ká lọ ránṣẹ́ lọ da nǹkan rú lára, gbogbo ẹ̀ ti tán. Ọba tá dẹ̀ jẹ́ wọn ìgbà wa láfíra wá jọba, kò sọ́ba lọ́rùn. Ó ní àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ebè. So bí wọ́n ṣe mú yẹn ń sìn, lẹ́yìn táwọn yẹn bá lọ, wọ́n tiẹ̀ ti sọ látọ̀sẹ̀ tó kọjá pé ó yẹ kí wọ́n kọ receipt, wọ́n máa kọ ticket Abdulsalam sí, wọ́n fi lórúkọ ẹ̀ lọ́wọ́ ń sìn. So má lè sọ time tí ticket ẹ̀ bá máa tó bá máa ready. Plane yẹn ò kì í kún, torí bó bá ṣe gbéyàn fìyà rẹ̀ jálẹ̀, ó gbéyàn fìyà jálẹ̀, torí èèyàn kì í gbẹ́ kúrò lẹ́yìn ẹni tó kú. Tó bá ti gbọ́ àgbé bàbá rẹ̀lẹ̀, tó bá ti gbọ́ lu yẹn kìdìgbà kìdìgbà kìdìgbà, bàbá rẹ̀lẹ̀ àgbé àti gbogbo ayá àkànpọ̀ pé Island Club, Visible Club, gbogbo ẹ̀ ó yá, tent yìí nìyẹn, tent yìí nìyẹn, oúnjẹ ti tó bẹ̀rẹ̀, reception ti bẹ̀rẹ̀.
Yorùbá TV 247.
Kò bá ẹnìkan ẹnìkan jẹ́ bẹ́ẹ̀ lẹ́kọ̀ọ́. Wọ́n jẹ́ ń sọ kàlàkàlà ní ẹjọ́ pé orí gba orí wa ò pé náà ń àrònú bákan. Ẹni tó ní kó kó mọ́ lọ káyàn mọ́lé, kí lè ro ẹ̀ sórí Ìgbòho nígbà tó bá gbọ́ pọ̀ ọ̀tá ẹ̀ kú? Ṣe bó lẹ́ẹ̀kọ́ lọ pẹ́ẹ́dìyẹ kó pẹ́ẹ́dìyẹ kó jẹ́ ní ipò tó fẹ́ kó wà lòún wà yẹn? Ẹ lè bú Ìgbòho náà, kí lè fẹ́ bú fún? Ṣé tó bá rántí Àdògán, Àdògán ọ̀rẹ́ ẹ̀ tó wá kí ń lé ẹ̀, tó bá rántí àwọn aláàfáà, ẹ bá àwọn èèyàn ibi tí wọ́n ti ń kírun, ẹ̀dẹ̀ pa àwọn ẹwọ́ wọn nú ẹ̀jẹ̀, kí ló dé? Kí ló dé?
Ẹ tún kó gbogbo pàǹdùkú lọ sí Àbújá, ẹlẹ́kùn nílé Ìgbòho. Ah, ah, government of propaganda. Wọ́n tún ní kí wọ́n máa kí ni Ìgbòho dẹ̀ sọ? Ó lè má pa àwọn èèyàn mi. Don't kill my people. That's what he said. Ṣé yẹn ló fi ṣe? Tóbìnrin bá réjò tọkùnrin pa, kò tí ì pọ̀ jù. So nǹkan tí Ìgbòho sọ, mi ò blame wọn. Everybody is free to his opinion. Don't give anybody query. Wọ́n ṣe tiẹ̀. Ìgbà tó o ṣe nǹkan tó ń query èèyàn, torí nǹkan téèyàn kan sọ ló ń torí ẹ̀já. Ẹ ṣe tiẹ̀ káàrí náà, kí ló wà lọ́kàn tiẹ̀? So alóore, I don't think kò sí nǹkan tó lé nù.
Bàbá, èyí tí a tún rí lẹ́yìn ọjọ́ ìta náà ni ti coalition everywhere. Àwọn kan tí wọ́n coalition, àwọn politicians wọ́n bọ́ sínú ADC, àwọn mìíràn kó wọ́n bọ́ sínú APC, àwọn PDP náà. Eléyìí 2027, kí ni àfojúsùn yín sà on this?
Àti pé bàbá, ṣé kìí ṣe condition ni other this ruling party ń lò láti make sure kó destabilize àwọn other party tó kù yẹn?
Èmi ò ń like àti yóò gbọ́ àwọn wòlíì pọ̀ ní Nàìjíríà, àwọn owó lárí, àwọn tó ń wó gbogbo ẹ̀ ní, tó ń wó gbogbo ẹ̀ mọ́ná ẹ̀ kúkú ní query wọn. Àwọn kan ló sọ pé Tinubu ò ní wọlé, àwọn tó sọ pé wọn ò ní kò ní síbò, àwọn kan ló sọ gbogbo yìí náà ní orí yìí gba gbogbo dáadáa wọ̀nyí. Kí ló kan collation pẹ̀lú 2027? Ẹ wo ọjọ́ tó ṣì wà ńlẹ̀, mọ́tò sì lè pààyàn nú wọn. Lára àwọn tó ṣe collation, mọ́tò sì lè pa wọn. Wọ́n lè ṣubú ní bedroom kan fọ́rí mọ́lẹ̀. Then wọ́n dẹ̀ ṣèlè nínú wọn náà, ẹni ṣèbó lórí wọn ní high blood pressure. Atiku is on high blood, is on medication. Then you can have heart attack at any time. Then wọ́n ṣe lọ primary, ibi tó ń ṣe lọ ṣe pọ̀. Ṣé wọ́n lè dàbí Tinubu ṣá, tó kó party pọ̀, tó dẹ̀ win? Ṣé ẹnu òkòkò, ẹnu òkòfo, ṣé ó máa jó nàmùnàmù? Ṣé wọ́n sì ní ìdòwò tó ń fẹ́ lò? Ṣé owó tó ń jí Nàìjíríà náà fẹ́ lò? Ẹ jẹ́ kó kọ jáde. Let them bring out the money. So then our association here is amalgamation of brain damage people. Amalgamation of damaged brained citizens.
ADC.
Association of damaged brain. Àwọn tí brain ni wọ́n bàjẹ́, tó ní fault citizen. Wọ́n ti kóra àwọn jọ pé àwọn tó ń bàlú yìí jẹ́ rè. Àtìkù ń pa alápàtà. Ẹ wo nǹkan tó bá sọjọ́ kan ní sínú ìwé bàbá Àtìkù. Ṣé ti parẹ́ ni? Ẹni tó wọ́n ẹjọ́ ṣiṣẹ́ tímọ́tímọ́.
Igbákejì ẹ̀.
Ẹ wo nǹkan tó kọ. Ẹ mọye ìgbà tí Àtìkù gbé Ọbásanjọ́ lọ sẹ́wọ̀n ni, tó gbé lọ sí ilé ẹjọ́. Àtìkù is a spoiler. Ẹ rántí bó ṣe kó bá chief judge pẹ̀lú meeting tó lọ ṣe ní Dubai. Jẹ̀bi Àtìkù ti wá, ó ti wá sí party ADC, ó ti wá sí party Tinubu rí.
Bẹ́ẹ̀ni.
Then orí comment tí Tinubu, tí Ọbásanjọ́ kọ nípa Tinubu. Ó ní, "If you are looking for tactician, if you are looking for a good politician, go to Bourdillon." Ṣé yẹn ti ṣe it's more or less
Endorsement.
Endorsement ni. Then àwọn tó ń sá ti bí torí El-Rufai ó fẹ́ mínísítà wọn fún ló bẹ̀ sí tó di ọmọ ẹ̀dẹ̀sì tó wà ní gọ́ọ̀mẹ̀ntì o. Ṣé gbogbo ilé wọn ló fẹ́ wá síbẹ̀ ni? Then Obi kẹ̀tí ò ní school cert. Lẹ́nu ọjọ́ 3 yìí, ó lọ síbi kan tó ń ti ṣe bá dé bí àwọn invite ẹ̀. Kò síbi tó bí òkè lọ sí mortuary nìkan ni ò tí ì lọ. Láti lọ jẹ́ káwọn tó wà ní mortuary mọ̀ pé òun lè serve òkú. Ló bẹ̀rẹ̀ sí gbé rice àtẹ̀ràn káàkiri. Ṣé bọ́n ṣe fẹ́ govern Nàìjíríà nìyẹn? Ṣé yẹn ló fẹ́ jẹ́ kí bitumen? Ṣé Òbí mọ iye àwọn tó wà ní Anambra? Nígbà tó ṣe governor ní Anambra, school mélòó ló ṣí? Ó lóun ti gbowó fáwọn school of nursing bẹ́ẹ̀ sì kó máa bá yẹn yí. Torí gbà tí ìyàwó Tinubu ti lọ́bẹ̀, òun náà ti tó lọ́bẹ̀. Ẹ̀ káwọn yẹn dìbò fún Òbí ò lè wọlé l'Anambra. Then tó bá rò pé òun máa tún kó vote àwọn Igbo àtàwọn traders wá sẹ́kọ̀ọ́, àwọn Igbo mọ nǹkan tó ju wọn rí lẹ́yìn ìbò tó lọ sí ní tí máa àníkọ́ wọn lọ́gbọ̀n. Àsọmọ àníkọ́mọdé má ṣe kí ni kó má ṣe abẹ́ tó tóbi bò tó bá ti nírun tó máa cover ojú ẹ̀, ẹ jẹ́ kí wọ́n ti tẹ̀ kí wọ́n nìṣó. Ó lè lóun náà ní eléyìí tó pọ̀ jù, bọ̀ tí irun ló má ta, torí iye irun tó ti dá mọ́bẹ̀ náà dá mọ́bẹ̀. So ìlú yóò lè jẹ́ stubborn grass àbí grass tí ò grow. So my brother, má tẹ̀ ronú lọ́bẹ̀. Ó ní because in the book of Isaiah 57:10, 11, 12, 13, 14, ó ní tòótọ́ tòótọ́ wọn máa kóra wọn jọ. Ó ní ṣùgbọ́n kì í ṣe láti ọ̀dọ̀ mi.
That collation is God ò lọ́wọ́ sí. Ọlọ́run mọ̀ nípa ẹ̀. Àwọn gidi ò sí ń bẹ̀. Ṣàrẹ́gbẹ́sọdá lè yàn ẹni tó ṣe commissioner, tó tún ṣe governor, tó tún ṣe minister, tó ṣe tún pè wọlé láti attack Tinubu, tó náà tàn bá ní ẹ̀, wọn náà fi wọ́n inner caucus. Tinubu dẹ̀ tún wá, ó tún nà wọ́n mọ́lẹ̀. Ni wọ́n tún mú Amaechi tó jẹ́ Christian, wọ́n tún gbé wọ́n ló wé láwà nílé lórí bẹ́ẹ̀ni tó gbẹ́rù wèrè àtọ́jọ́ ìlórí ẹ̀ ti dàrú. Wọ́n wé láwà nílé lórí láì lọ Mẹ́kà. Wọ́n tọ̀ bá ní ẹ̀ ni wọ́n ti bá ní ẹ̀ láti bẹ̀yẹ bẹ́yẹn. Ó tún lọ gbé helicopter, ó lọ gbé plane ní state, ó lọ gbé pamọ́ síbi tó ti ń tún ṣe ọ̀tí tí Wike lọ get, tó ń gbé Wike gbé àti service plane yìí tán, torí ìbá lọ gbé padà wá kó brand ẹ̀ kó ní tó tiẹ̀. So lẹ́kì ló expect?
Kíyèsí, ní kíkójọ wọn ṣùgbọ́n kì nípasẹ̀ èmi.
Wọn yóò kóra wọn jọ, kì í ṣe láti ọ̀dọ̀ Mi.
Ẹnikẹ́ni tí ó bá dìtẹ̀ sí ọ yóò ṣubú nítorí rẹ̀.
Then by the way, ṣé wọn ronú ni? Buhari ṣe 8 years, gbogbo wọn ṣe 8 years. Ṣé Yorùbá kan tó wá débẹ̀ ló máa ṣe 4 years, ọmọ lọ́lé? Báwo ló ṣe kọ́ kó tó wọlé? Ó difficult kó wá jòkó sí di steering tó ń sìn. Ìwọ wo mọ́tò, kí mechanic yẹ tó bá service mọ́tò tán, tó lò ní gbé mọ́tò lọ, kọ́kọ́rọ́ ti bọ́ sọ́wọ́ ẹ̀, o ti fi mọ́tò sí, o ti start engine. Ẹ jọ sá, níbo ló ti fẹ́ tún di mọ́tò tó wind up mú? Wọn ò lọ́pọ̀lọ́, wọ́n tún fẹ́ fi pín owó. Wọn ò ń yó. Politicians ò kì í yó. Wọ́n dàbí ẹ̀fọn mortuary ni. Ẹ̀fọn mortuary ò kì í yòókù. Àwọn tó bá gbòkú ló máa tọ́ mọ́. Yeah.
Kì í jòkó.
Ẹ kì í jòkó, no, tó bá ti smell ẹ̀, ẹni mọ̀ pé ní ti lọ. So but àwọn tó wá gbòkú ló ń dúró dè.
Ẹ̀fọn mọ́ṣúárì.
Á lọ ọ̀nà kò ní tìjú. Ó lè ta mọ́ ẹ lábẹ́, ó lè ta mọ́ ẹ nínú, wàá máa lù á dá, ọ̀nà àmà dá padà. So bí ó ti ṣe rí dé ní kò dẹ̀ rántí o. When you look at the book of Act of the Apostle 23 verse 13, 26:13, ó ní wọ́n ti fi èpè jà ara wọn, wọ́n ti ṣe ìmùlẹ̀ pé àní sùn, àní jẹun, àní kúrò bí ta wà yìí, wọ́n ti tàbá pa Paul. But at the end of the day, wọ́n rí ṣe. Then when you look at the book of Acts of the Apostle again, Act of the Apostle 4, from verse 16 to the end, only if the undertaking is of men, before many days it what? It will collapse. But that is not of God, it's not of a human being, nobody can push it down. Act 4, Act 5, Act 6. Act 6, ibẹ̀ náà ti pàdé Stephen. Then when you look at the gang up, in the book of Daniel, Daniel 1 verse 6, Daniel 6 to 9, then Daniel 2 from verse 16, then Daniel 3 from verse 13 to the end, then Daniel 5, 1 to 8, Daniel 5, 4, verse 21 to the end, then Daniel 6, verse 1 to 5. Ó ní tá bá rí ẹnikẹ́ni tí ó bá gbàdúrà sẹ́ni ọlọ́run kọ̀ọ̀kan, any god at this stage, ó ní a máa jù sínú ihò kìnìún. That was a gang up. That was a gang up. That is ADC gang up. Then at the end of the day, wọ́n gbé Daniel sínú ihò kìnìún when it was midnight, because the king knew how important Daniel was. So ìgbà tó máa fi débẹ̀, tó pe Daniel, ní Daniel, Daniel, ní verse 24, 25, 26, 27, ó ní, "Daniel, Daniel," ní, "Ọba, kẹ́mi ẹ̀ ogun, mo wà ń bí ẹ́." Kìnìún yẹn ò pa? Ó ní kò pa òun. Ó ní Olúwa ti pàṣẹ, ó ti bò lẹ́nu. Wọn ní òkè, ẹ jẹ́ ká lọ wo àwọn ọ̀rẹ́ níbi ADC tó ń kóra wọn jọ, àwọn Rufai, àwọn gbogbo wọn ní kàlẹ́kùn wọn wá. Ẹ jẹ́ ká bóyá àwọn bóyá kìnìún ti gbà bọ̀dẹ̀. Mo ṣe rán wọn sínú kìnìún ni wọn ti délẹ̀, agbádá náà fi dá wọn mọ̀. Wọ́n gbọ̀n wọ́n tú.
Nígbà tó ń lọ tán.
Ẹ sá àwọn jẹ wọn pátápátá. Daniel ẹ̀yàn kiri. Tinubu ló máa sìnkú gbogbo àwọn wọ̀nyí. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀. Tinubu ló náà ní, mo sọ fún ẹ kí tó kúrò pé ọba Àbàdàn máa kú, ó dẹ̀ ti kú. Lẹ́yìn ọba Àbàdàn bá kú, Buhari máa kú. Lẹ́yìn Buhari, ọba Ìjẹ̀bú-Òde máa tẹ̀lé. Mo tẹ̀ tó sọ fún ẹ náà pé ó dùn mí o, pé mo ń gbàdúrà kọ́ba Ìjẹ̀bú-Òde lè fojú rí Ìjẹ̀bú State. Mo ní but Olúwa ò gbọ́. Ó rántí pé kì í ṣe pé bí mo fẹ́ jòkú, èmi náà máa kú. Bàbá mi máa, ìyá mi ti kú náà, ta ni mo fẹ́ fi ìyá ìkú jọ? Ta ló fẹ́ ṣoògùn àìkú fún mi? So then lẹ́yìn yẹn again, ọba Ondo máa tẹ̀lé. Lẹ́yìn ọba Ondo, then ọba of Lagos. Then lẹ́yìn ọba of Lagos, àwa kù nígbà tí gbogbo rẹ̀ bá ń ṣẹlẹ̀ o. Then ọba Ọbásanjọ́ àti
Absalam.
Abdulsalam máa wà lórí oxygen. Abdulsalam náà lọ o. Abdulsalam lọ.
Lọ́dún yìí.
Ẹ sà, Abdulsalam ń lọ, òun tí ẹ ò sí lọ́dún yìí, but tí ẹ wà láàárín December and January, but wọn ti fi plane yẹn hàn. Wọ́n bá ti gbé wọn sí pósì, máa sọ fún wọn pé àwọn ọ̀rẹ́ o, àbá wojú wọn máa lè confirm ẹ̀ pé wọ́n ti wà ń bẹ̀, máa wá dúró tì pé mo rí sẹ́ẹ̀.
Ó wà ń bẹ̀.
Lọ́ọ̀bẹ̀, ó wà ń bẹ̀.
Ní Thursday wọ́n ṣe sọ báyìí.
So bó ti ṣe rí nìyẹn, ó máa kan gbogbo wa. Onítọ́jú iṣẹ́ rẹ̀ ìjọ mímọ́ lórí òkè òun pẹ̀tẹ́lẹ̀, ojú ń wo iṣẹ́ gbogbo wa. Àwọn èèyàn máa burú, and the leaders who misleaded Nigerians are many. We did since independent and a good leader. Ó dùn wá gan-an. Ojoojúmọ́ ní ọ̀pá oríṣiríṣi náà fi ń nà wá. Wọ́n fọ̀pá petrol nà wá, wọ́n fọ̀pá agric nà wá, wọ́n fọ̀pá Boko Haram nà wá, wọ́n kò sí nǹkan. Ibú ìbò tá a di ní Saturday yìí sìn, àwọn èèyàn ò jáde. Ṣé bí ó kunú la fi ń gbé tìta? Tẹ bá ní ká lọ ṣàgírík tí Buhari dẹ̀ títí kò mọ̀ lé àwọn ọmọ Fúlàní lọ́wọ́ tó ń lé wa kí tó ń tó báyàwó wa sùn lẹ̀. Ọlọ́run ló bá wa mú Buhari lọ. Kọ́lọ́run bá wa ṣe kí ni kó bá ṣe ní ṣíà bó ṣe mú lọ yẹn, because they are too wicked. And when you look at Isaiah 9 verse 16, he was telling us about these bad leaders. About these bad leaders. Yeah, in the Bible. Then 2 Peter 2, 1 to 3, he said about bad leaders. Revelation 20 verse 10, about bad leaders. Wọ́n mọ̀, inú wọn ń dùn bí wọ́n ṣe ń fìyà jẹ wá.
Bàbá, ẹ jẹ́ ká tó lọ sí ìlú Ìbàdàn. Ẹ ti nínú àsọtẹ́lẹ̀ tó ní náà ni pé kó Olúbàdàn máa múra, kó máa palẹ̀ wọ́n.
Kò palẹ̀ wọ́n ti lọ́sìn.
Ó lẹ̀ tí wàá ní títò lẹ́yìn Olúbàdàn, ó kù Rashidi Adéwọ̀lú Ládọjà.
Thank you, sir.
Òun ló ń wo ẹ̀ báyìí. Ǹjẹ́ ẹ tiẹ̀ ní spiritual message tẹ́ ní fún bó ṣe ń wo àléfà yẹn lọ́ọ̀kan báyìí, ṣó wà?
Ẹ sà, èní kọ́ ni Ládọjà tó ti ń bọ́ sórí àlééfà. Dẹ́n kó gbàdúrà kí ogun tó ń bàjà kó má tó yí steering mọ́ lọ́wọ́. Jẹ́ rántí pé téèyàn bá ní ogun ìdílé, DNA matter in anything in life. Ṣe rántí ìgbà tó ti governor, Ọbásanjọ́ fà kékọ́rí, ó gbá Akálà dìde, yóò gbé Akálà kẹrẹ. Akálà ló máa kó ìbọn fún àwọn olè ní abẹ́ Adéwùsì, kì í ṣèyàn tó dáa. So Ọbásanjọ́ wá wá, wọ́n ní tó bá wo Naboth Vineyard, ó ní a máa sọ fún àwọn ìlú ọba, ìyàwó ọba yẹn ló plan yẹn o, pé a máa sọ fún àwọn ìlú pé Naboth fẹ́ plan coup. So wọ́n wá kọ lẹ́tà mọ́ lẹ́sẹ̀ kí wọ́n lè pa. Lẹ́tà tí Ọbásanjọ́ kọ mọ́ ẹ Ládọjà lẹ́sẹ̀ ní time yẹn nìyẹn tí wọ́n lo bàbá alámàlà Adédìbú àti Akálà.
Lámídì Adédìbú.
Wọ́n ṣàṣe báṣu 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 báṣu, but ìsìn ojú ti ti Ọbásanjọ́. Wọ́n ti gbé gbogbo Ìbàdàn, wọ́n máa gbé padà fún Ládọjà ń sìn.
Ládọjà.
Ṣé kò tán? Ó ti parí. So àìmọye àwọn àgbà òbàyé jẹ́ ṣe báwọn leader yìí náà ni. Gbogbo àwọn tó yẹ kó ṣe Èkó dáadáa, tó yẹ kó ṣe dáadáa ní politics, wọ́n wà, wọn ò rówó gba form. Godfatherism ò jẹ́. Nígbà tó yí kan lá, ó ní ó yí, ó yí, ó yí kan mí o, ó yí bíríbírí, ó yí kan mi ò mọ̀ bí ó tẹ̀ yí bíríbírí bọ̀ tó yí yẹn lèmi tẹ̀ mọ́.
Ó ṣáà yí kàn án.
Ẹ ó yí kan, so ó ti kan Ládọjà. So kí Ládọjà wá ṣe kí ni? Kò ṣe dáadáa. Yorí kò sẹ́ni tọ́lọ́hun ò lè fún lẹ́mìí gígùn, kò sẹ́ni tí àánú ìlú. When you look at the book of Acts of the Apostle, he says something about Dorcas in Acts of the Apostle 9 verse 36 to 43. Ó ní sórí Dorcas yìí kò bímọ, ṣùgbọ́n ó ṣoore fún àwọn aráàlú.
Ọmọ ẹ̀yìn kan sì wà ní Jọ́pà tí à ń pè ní Tàbítà, ní ìtumọ̀ rẹ̀ tí à ń pè ní Dọ́kà. Obìnrin yìí pọ̀ ní iṣẹ́ oore àti ìtọrẹ àánú tí ó ṣe. Ó sì ṣe ní ijọ́ wọn nì tí ó ṣàìsàn, ó sì kú. Nígbà tí wọ́n wẹ̀ ẹ́ tán, wọ́n tẹ́ ẹ sí yàrá kan lókè. Bí Lídà sì ti súnmọ́ Jọ́pà,
Lydia.
Nígbà tí àwọn ọmọ ẹ̀yìn gbọ́ pé Pétérù wà níbẹ̀, àwọn rán ọkùnrin méjì sí lọ ibẹ̀ pẹ̀lú. Má ṣe jáfara àti dé ọ̀dọ̀ wa. Pétérù sì dìde, ó sì bá wọn lọ. Nígbà tí ó dé, wọ́n mú un lọ sí yàrá òkè náà. Gbogbo àwọn opó sì dúró tì í, wọ́n ń sọkún, wọ́n sì ń fi ẹ̀wù àti aṣọ tí Dọ́kà dá hàn nígbà tí ó wà pẹ̀lú wọn.
Ṣùgbọ́n Pétérù ti gbogbo wọn sóde, ó sì kúnlẹ̀, ó sì gbàdúrà. Ó sì yí padà sí òkú, ó ní, "Tàbítà, dìde." Ó sì la ojú rẹ̀. Nígbà tí ó sì rí Pétérù, ó dìde jókòó. Ó sì na ọwọ́ rẹ̀ sí i, ó fà á dìde. Nígbà tí ó sì pe àwọn ènìyàn mímọ́ àti àwọn opó, ó fi lé wọn lọ́wọ́ láàyè. Ó sì di mímọ̀ yí gbogbo Jọ́pà ká, ọ̀pọ̀lọpọ̀ sì gba Olúwa gbọ́.
Hallelujah.
Hallelujah.
So tẹ bá rí nǹkan tí ẹ sọ, Ládọjà tí he has seen it all. He was a governor. He's a business magnate. He has set up a lot of business. He has helped a lot of people, even including Igboho. Yeah, he do advise Igboho. Igboho is Igboho's godfather. He's godfather to a lot of good people. So automatically, now the ball is in his court. I pray the Lord should empower him to do good.
Amen.
And you must see everything, because when tó bá ṣe rere, àwọn èèyàn á sọ ń pa ẹ̀. Rere ò ní kéèyàn má kú. Ṣé ti yẹ? Ìyẹn ló fi sọ fún wa ní Psalm 37 verse 1 to 5. Ó ní má ṣe ìlara nítorí ẹni búburú tó rí ire nínú ọ̀nà ẹ̀. Ó ní láìpẹ́ ọjọ́, a ó ṣe kí ni? A ó ké wọn kúrò. Ó ní gbẹ́kẹ̀lé Olúwa, kò ṣe kí ni? Kò má ṣe rere. Yes, sir.
Àwọn ènìyàn wípé
So bí ó ti ṣe rí nìyẹn. So Ìbàdàn, Ọlọ́run ọ̀gá ògo á jẹ́ kó tu
Yorùbá TV 247.
Àwọn Aláàfin rádaràda tí wọ́n yàn, tí wọ́n fẹ́ lọ bọ Ògún, bọ gbogbo ẹ̀, tájà ti kú kán tó débẹ̀. Aláàfin tí tó ní tí ìyàwó ẹ̀ ló fẹ́, I declare Ọ̀yọ́ for Christ nígbà tá a ní the good job of the bó ṣe débẹ̀, àwọn Àmọ̀tẹ́kùn, àwọn Àgbẹ̀kọ̀yà, àwọn ọdẹ, àwọn gbogbo ẹ̀rọ yẹ kó bá ṣe meeting. Òun torí wọ́n ti kó nǹkan sápò ẹ̀. Ìyàwó ẹ̀ sọ pupa, òun sọ dúdú nínú ilé Aláàfin ń sìn. Ìyàwó ẹ̀ Christian, Aláàfin fúnra ẹ̀ nígbà tó ti kúrò ní Canada, ó ti sáré di Muslim ń sìn. Ṣe rí pé nǹkan àwọn nǹkan ọ̀dàlẹ̀ burúkú bí eléyìí, níbo la fẹ́ bá dé? Kẹ́dẹ̀ rántí o pé ó sọ fún wa wípé ojú Olúwa ó ń wo gbogbo ìṣe wa. Ojú Olúwa ń ṣe kí ni? Then how devil use the worldly things, ṣe ti yẹ, to corrupt, to confuse all these people. Kí ló dé ń ṣe wọn? Nǹkan ayé yìí náà fi ń confuse wọn. Kò sẹ́ni tó ń dá búburú. Ọ̀dọ̀ Bíbélì jẹ́ ká mọ̀ pé èmi ni mo dá ẹni mi fún ọjọ́ ìbí. Ó ní tí ìlú bá tòrò, ó lóun lòún gbẹ́nìyàn síbẹ̀. Tí ìlú bá dẹ̀ tún dàrú, òun lòún gbẹ́nìyàn síbẹ̀. Ó lẹ́mi ni mo dá ibi, èmi ni mo dá ire. So automatically, so kákàlà kí
Adéwọ̀lú Ládọjà.
Adéwọlá, àwọn ọ̀tá ẹ̀ mẹ́ta mẹ́, àwọn ọ̀tá ẹ̀ mẹ́ta ní tẹ́lẹ̀, ẹyọ kan ló kù, Ọbásanjọ́ ló kù. Tó bá fẹ́ fi sádùúrà ọ̀dọ̀ Ọbásanjọ́ ní pẹ̀sùn, tó bá ti dùbúlẹ̀ ń sìn, tí ò bá ti jí, so ó mi pé àwọn ọ̀tá ẹ̀ ti tán. Ọ̀tá kan tó kù náà ni, but kò sígbà tí ò ní wá síbi coronation ẹ̀, torí ó máa yà á lẹ́nu. But tó bá pàṣẹ fún pé kó dìde dúró, kó má dìde o, torí ó ní nǹkan tí Ọbásanjọ́ fi sẹ́nu tó fi dá àwọn ọba láàmú ní time yẹn. Àtìgbà ẹni kú bẹ̀rẹ̀ sí wọ̀ wọ́n láàrin tọmọ Ìgbò yẹn ò gbádùn. So automatically, kó má dìde o, then kó má dẹ̀ yọwọ́ sí i, kó ní káwọn èèyàn bá wọn ba Ọbásanjọ́ lọ́wọ́, torí ọwọ́ Ọbásanjọ́ ti expire. Torí nǹkan tèmi ń sọ nípa Ládọjà, ṣe ti yẹ, ó ti mú nǹkan táwọn ará Ìbàdàn wí. Òun náà ò ní good name tẹ́lẹ̀ o, nípa sókà, nípa kòtò àti ibi tó ti ń pa èèyàn, tó ti ṣe gbogbo ẹ̀, ó ní gbogbo rubbish wọ̀nyẹn. Then gbogbo company tí Ládọjà dálẹ̀ káàkiri, kò sí lè tó yọrí inú ẹ̀ o. Báṣubàṣu, bálabàla, bẹ́ni bẹ́ni pé èèyàn kan ti ṣẹ́ sórí àbí nǹkan báyàn jà. Òun náà ò ṣàṣeyọrí, but gbàdúrà pé wọ́n ti tó, ó yí ó yí lọ ni. Tó bá tó dín wọn bá dùn eléyìí ṣàtúlù ṣe, but ẹ jẹ́ kó ṣe. So ó ti débi tó ti dé last bus stop ẹ̀ ń sìn. But tó bá rántí o, nínú ìwé 1 Samuel 16 from verse 1 to 10, ó ní ṣé gbogbo àwọn ọmọ tó bí rèé? Ó ní náà, ó ní ìkan wà lójú ogun. So kó make sure pé kó kó Ìbàdàn jọ. Then àwọn Ìbàdàn yọ̀lẹ́, kó bá wọn sọ̀rọ̀. Then kó ṣe good company. Gbogbo àwọn tó ń wa gold, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń kó táǹkì sínú ilé, tó ń bú gbẹ̀mù, tó ń ṣe gbogbo wọn yẹn, kó ṣe sanity Ìbàdàn. Then kó jẹ́ káwọn obìnrin wọ̀nyẹn lọ ṣiṣẹ́, kó jẹ́ àwọn ọkùnrin náà kó lọ ṣiṣẹ́. Then tó lókùn tí Ìbàdàn bá kiri ẹran lọ títí, kí Ládọjà yọ eléyìí kúrò, kó má máa jà àṣàmọ́ egun mọ́. Wọ́n á kiri látàárọ̀ lọ́ọ́gbà tó bá máa dé lálẹ́, wọ́n kàn ní kí ìyá Ṣúkúrá lọ sí egungun tó kù síbẹ̀ yẹn.
Ìbàdàn máa ń jẹ egun wọn dẹ̀ lóòótọ́ tó ṣe gbé síbẹ̀ wọn kó má gbé nǹkan síbẹ̀ wọn ní time Ládọjà wọn kó pe governor kan jọ ṣe, torí mi governor yẹn ò mọ nǹkan tó ń ṣe mọ́, ó ti confuse, torí lẹ́nu ọjọ́ 3 yìí ló ní kí ẹ̀kan lọ bá àwọn wá, àwọn fẹ́ kọ́ State House ní billions. Ó kọ ọdún 2 fún àti lọ, ó ṣe agric, ó ṣe road, ó ṣe anything. State House, kí ló fẹ́ kó síbẹ̀? Àwọn mélòó ló wà ń bàdàn tó fẹ́ kọ́ State House? So those are the things. Ìrẹ́ kó dẹ̀ jẹ́ káwọn local government wọn kan operate so that new thing can come into Ìbàdàn. Wọ́n máa pín Ìbàdàn sí mẹ́rin, torí during the time of this Ládọjà, wọ́n máa pín Ìbàdàn sí méjì, but mẹ́rin ló yẹ kó pín sí. They should create more four states out of Ìbàdàn, because gbogbo ilẹ̀ Ìbàdàn ó ju gbogbo ilẹ̀ Ìgbò lọ. Ilẹ̀ tí wọ́n fi yọ four state or five state nílẹ̀ Ìgbò, ilẹ̀ Ìbàdàn jù wọ́n lọ. So come make sure, come do the needful for Ìbàdàn. Then come create more local governments, just like what Obasanjo, Tinubu did in Lagos. He has a lot of things, job on his hands. Go make sure, because he's the father of the place now. So a father, what we expect from father is just a good thing to happen all the time.
And development.
Yes.
Buhari ò ní pẹ́ lọ o. Tó bá sì ti ń lọ báyìí, kí ọba Àwùjalẹ̀ máa múra lẹ̀, tó ti wà nù, ó ti gba past ẹ̀. Ọba Ondo, lẹ́yìn tí ọba Ondo bá ṣe tiẹ̀ tán, ọba Èkó. Bẹ́ẹ̀ ṣe wàá ṣe fi hàn yín, òun náà lẹ́dẹ̀ sọ sílẹ̀ fún wa. Bẹ́ẹ̀ náà lọ́lọ́run fi hàn yín nígbà yẹn lọ́hùn-ún, nígbà tó ń gbé pósí Aláàfin wá.
Aláàfin wá. Àtọ́ba of Ìbàdàn.
Àtọ bẹ́ẹ̀ ṣe sọ wẹ́rẹ́ nìyẹn. Ó tiẹ̀ wá ń yà wá lẹ́nu pé báwo ló ṣe fẹ́ ṣẹlẹ̀, ṣùgbọ́n nígbà àjà rẹ̀ tí wá rí i pé èkíní ti ṣe, ìmíràn ti ṣe é, ìbẹ̀lẹ̀rú ti wá bà wá pé àwọn tó wá kù.
O lè lọ mọ́ bá Oǹdó pamọ́ kó da drum dé.
Ẹ̀mí mímọ́ o, àwọn tó wá kù èyí sìn. Bàbá, ṣé kò sóhun tá a lè ṣe rárá tá a lè gbà wọ́n níyànjú kán lọ ṣe kí kíní ìbálẹ̀ fò wọ́n dá?
Àbí ṣé àpárá tiẹ̀ wà fún wọn bí?
Deuteronomy 8:18. Ó lémi yóò gbé wòlíì dìde láàrin yín. Ohun tí mo bá fẹ́ sọ fún yín, màá rán. Then Deuteronomy 29:29. Only the hidden thing belongs to the Almighty God.
Kọ̀kọ̀ ní ti Ọlọ́run wa.
Ohun tó bá dẹ̀. Then Amos 3:1 to 10, láti 3, 4, 5, 6. Ó ní Olúwa ò ní ṣe ohunkóhun láì fi hàn wòlíì. Then when you look at the book of 1 Samuel 8 and 1 Samuel 9, ó ní wọ́n ní kò yan ọba fún wọn. Your children cannot perform. And ó ní èmi kọ́, èmi náà kọ́, ó ní náà ìwọ kọ́ náà kọ́ ò ṣe nǹkan tí àwọn èèyàn wọ̀nyí fẹ́ fún wọn. Ṣe rí, Olúwa ti fún wa ní long rope. Dúró ṣàlàyé ẹ kì í mọ̀. Mo máa sọ fún àwọn ọmọ ọjọ́, o ò lè gbọ́ lẹ́nu mi pé k'Olúwa fún mi lẹ́gbẹ̀ẹ́ gígùn. Torí mo ti kà ní primary Proverbs 3:16 and 17. Only length of days is in your right hand. Then in the left hand, what you are going to become under heaven. That's what he told us. So automatically, why are we dragging again? Then John 3:27, ó ní ènìyàn kò lè róhunkóhun gbà bí kò ṣe pé a ti fún látọ̀run. And eléyìí tí wọ́n kàn dì mú yìí síbẹ̀ pé fẹ́ sọ̀rọ̀ lẹ́nu ni, torí ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ yẹn ó tó méjì pé ẹ sọ pé àwọn journalist, àwọn blogger, bí wọn bá tìyàn pa, wọ́n tìyàn sí kòtò. Kì í ṣe ni mo ti nírú problem yìí, torí ó béèrè lọ́jọ́ yẹn pé what happened. Mo wá ní kí wọ́n má gbàdúrà pé kò jọ ọ́ bó ṣe ń lọ yìí o, torí kò síbi tí àwọn ojú tó lé, kò síbi tó hàn kì í dé, kò sẹ́ni tí ò mọ̀ wọ́n, ìlú mọ̀ ń ká ní láti cause trouble and confusion àti go slow. Ìwádìí pé èmi kọ́ ni mo sọ, journalist ẹnìyẹn ló sọ, òkè ẹ̀mí ló sọ pé kí wọ́n má gbàdúrà fún Nàìjíríà mọ́, torí bitumen Ondo State wọn ò jí, àwọn èèyàn ló kọ̀ tí wọ́n tap ẹ̀, and it can create job for 10,000 youth, but all the people in the hemisphere, they refuse to do this. Then when you look at what happened in Ajaokuta, we have the people can be working three shifts, but they refuse. Alaja Glass. Then when you go to Delta, when you see all what we have there in the oil refinery and everything, then if half of the refinery is in the hand of the Fulani and the Hausas, so what do you expect? And as they are making something, they are taking out of the country. You could remember when Babangida was on the throne, he bought truck tí wọ́n fi ń gbé epo lọ fáwọn distributor nígbà tí wọ́n àwọn NUPENG tó ń strike. Wọ́n ní tó bá ti tẹ epo tó ń kọ́ máa dáwó padà. Because we have mediocre, any people that has no brain. That's a leader lójú ara ẹ̀.
Wọ́n kàn fa epo yẹn bí omi. Wọ́n ti jẹ́po Nàìjíríà káàkiri everywhere, but láti fi àjẹ mẹ̀kúnnù, àwọn tó wà ní òru ní Niger Delta, wọn ò róró mu. Then kí ló fẹ́ expect? OSOPADEC, then NDDC, gbogbo everything, gbogbo àwọn Fúlàní àti Hausa yìí náà ló ń hẹ̀ díẹ̀. Then wo NNPC lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn tó yẹ kó ṣe dáadáa, àwọn Fúlàní tó wà ń bẹ̀, wọ́n retire. Wo àwọn Abẹ́òkúta, àwọn ọmọ Oǹdó, àwọn Kwara tó wà ń bẹ̀ ọ̀hún títí ẹni tó lọ́hùn ṣe àkàndá ọmọ Yorùbá yìí tó ṣẹ̀ wá tún gbogbo ẹ̀ tó. So àwọn tọ́lọ́hún ti tò pé ó ń lọ yìí, wọ́n máa lọ. Ó kàn ti dàrú ni.
Ó ń lọ.
Tó bẹ́ẹ̀ ni, torí ó ní màá tẹ̀yìn lọ́rùn ẹ̀yìn ẹ̀dá ọmọ ráyé. Bàbá wa wò ké títí ó rántí orin Chief Commander. Ó ní ẹ dákun, ẹ fèyí kọ́gbọ́n, kò sọ́gbọ́n tó lè dá, kò sí ìwà tó lè wù, kò sọ́nà tó lè gbà tó lè fi táyé lọ́rùn o, torí ilé ayé fún ìgbà díẹ̀ ni. Nǹkan tó dẹ̀ tó sọ, ọmọ ráyé, ẹ ṣe rere o, ire ló pé. Ire wo ni Buhari ṣe? Ire wo ni Abdulsalam ṣe? Ire wo l'Abacha ṣe? Ire wo ni Gowon ṣe? Ire wo ni gbogbo àwọn pípọ̀ wọ̀nyí ṣe? Then ó ṣẹ̀ wá ń sunkún crocodile tears ń sìn. Ẹ bó bá gbé òkà ẹ lára ẹ bá ti lọ dúró de Daura kan tó gbé cargo náà dé yín sí, pé pàtó máa gbé wá sí, wọn máa fààyọ lábẹ́ train, lábẹ́ plane, látọjọ́ tó ti gbé plane wá káàkiri. Ó mọ iye ta ná lórí Buhari, sickness Buhari ni. Tí Nàìjíríà bá ní kò ń yọ, ó tó bọ́jẹ̀tì ìlú kan, any country in Africa.
Ó pọ̀. Ó pọ̀.
Lórí bá ṣe ń rú kiri, rú kiri, rú kiri. Ìgbà kan náà lọ park plane wá sí London, táwọn Ìgbò bẹ̀rẹ̀ propaganda o, ó ti kú o, wọ́n sì sí di òro o, wọ́n sì sí Buka o, wọ́n sì sí Saudi Arabia o. Kò sígbà tí má kú ò ní ṣe kíni tí ò ní kú. Ẹni tí a pa àtẹni tó pa ní ọjọ́ kan, gbogbo wa máa ṣe kíni, a máa pàdé nínú ilẹ̀. So bó ṣe rí nìyẹn. So ẹ náà ká máa retí ọba Ondo. Then ọba Ondo yẹn kẹ̀rẹ́, nígbà tó ń fi hàn mí lójú àlámẹ́ ni pé wọ́n tún máa gbé dé bí wọ́n ṣe gbé, wọ́n ṣe drop eléyìí náà ni, but wọ́n lè drop ẹ̀ kó ní safe landing tó wọ́n drop ẹ̀ wọ́ọ́rọ́wọ́. So títí aago 12 òru lé ní wọ́n parí ti Buhari, tí ẹ̀ ti kúrò ńlẹ̀. Then ó yẹ kó ti yanjú ti Adétọ̀nà, kó ti yanjú ẹ̀ kúrò ńbẹ̀. So kílẹ̀ lè clear kí ni wọ́n yí ò pẹ́ ká máa palẹ̀ ẹ̀ mọ́. Then lẹ́yìn tí yẹn tún lọ, ọba Ondo máa lọ. Tọ́ba Ondo bá lọ, kó ọba of Lagos. Then kọ́ba of Lagos náà kó lọ máa bẹ gbogbo àwọn tó ti ṣẹ̀, gbogbo àwọn tó ti ṣẹ̀ pátápátá, gbogbo àwọn tó ń yọ̀bọ̀n, tó ń harass, tó ń ṣe gbogbo ẹ̀, àti bó ṣe kówó sí pósí, tó ń ṣe gbọ́ pa àṣẹ lọ, tó ń gbé pa gbogbo ẹ̀ lọ, àtìgbà ẹlẹ́mí ẹ̀ ti bọ́. Then torí ọmọ Ìbàdàn ni, ó force ara ẹ̀ sẹ́kọ̀ọ́ yìí náà ni. Ṣùgbọ́n tó bá yáṣá, tó bá jẹ́ Èkó ló ti dalẹ̀, Èkó náà, ilẹ̀ Èkó ló máa gbé mi. So arántìgbà tó ṣe ilé oògùn, tó ṣe gbogbo ẹ̀ láyé ọjọ́, gbogbo ẹ̀ ti tán sí, gbogbo ẹ̀ ti tán. Ká máa ránṣẹ́ lọ pààyàn, ká máa ránṣẹ́ lọ da nǹkan rú lára, gbogbo ẹ̀ ti tán. Ọba tá dẹ̀ jẹ́ wọn ìgbà wa láfíra wá jọba, kò sọ́ba lọ́rùn. Ó ní àparò kan ò ga jù kan lọ, àfi tó bá gorí ibi. So bí wọ́n ṣe mú yẹn ń sìn, lẹ́yìn táwọn yẹn bá lọ, wọ́n tiẹ̀ ti sọ látọ̀sẹ̀ tó kọjá pé ó yẹ kí wọ́n kọ receipt, wọ́n máa kọ ticket Abdulsalam sí, wọ́n fi lórúkọ ẹ̀ lọ́wọ́ ń sìn. So má lè sọ time tí ticket ẹ̀ bá máa tó bá máa ready. Plane yẹn ò kì í kún, torí bó wá ṣe gbéyàn fìyà rẹ̀ jálẹ̀, ó gbéyàn fìyà jálẹ̀, torí èèyàn kì í gbẹ́ kúrò lẹ́yìn ẹni tó kú. Tó bá ti gbọ́ àgbé bàbá rẹ̀lẹ̀, tó bá ti gbọ́ lu yẹn kìdìgbà kìdìgbà kìdìgbà, bàbá rẹ̀lẹ̀ àgbé àti gbogbo ayá àkànpọ̀ pé Island Club, Visible Club, gbogbo ẹ̀, ó yá, tent yìí nìyẹn, tent yìí nìyẹn. Oúnjẹ ti tó bẹ̀rẹ̀, reception ti bẹ̀rẹ̀. Èèyàn kì í pẹ́ níbẹ̀rẹ̀ grand tó bí reception, but it's okay, torí gbogbo yín sì kojú lọ́wọ́ sí bẹ́ẹ̀ ni kò dùn yín, kò dùn yín, ẹ̀kan fọgbọ́n yọ̀ ni. But ẹ̀rẹ́ ni bá sọ̀rọ̀ ẹ̀, bóyá ìjọba máa mú yín.
Wọ́n ti declare holiday báyìí pé ká sinmi lẹ́.
Àti lọ́lídé tẹ́lẹ̀, ìdúkùdù náà máa fi ṣe òbò náà máa fi dó lọ́la àti dákọ̀ àti jẹ́ni tí wọ́n lọ bí kan.
Wọlé.
Ẹ bá wa dá sí.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.